وما لامرئ إن لم تؤنه كفاه. إليك توسلنا بك الله أولا، وأول ما يبدأ به العبد مولاه. معز مذل من يشاء بقهره، سميع بصير كل شيء بمرآه.
Bisimilahi rahman rahim. Ẹ dákun, ẹ jẹ́ gbogbo owó wí bẹ́ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Ẹni tí ó bá ju Ọlọ́run lọ kó tún wí lẹ́ẹ̀kan sí.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ààrẹ ní sàṣàlátù báyìí fún Anabi Muhammad.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run bá wa kí Anabi wa Muhammad.
آمين.
Ọlọ́run bá wa kí Anabi wa Muhammad.
آمين.
Àwọn ilé anabi, àwọn ìyàwó anabi, àwọn ọmọ anabi, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Àwọn sàhábà anabi, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Àwọn almuhajirun, àwọn ansar, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
آمين.
Ọlá Qur'an al-Azim.
اللهم آمين.
Ọlọ́run wọlé àwọn tá a kà á lẹ́yìn, bá wa kẹ́ bàbá wa Alhaji àgbà.
آمين.
Àtàwọn méjèèjì tó bí bàbá.
اللهم آمين.
Bá wa kẹ́ àlùfáà àgbà.
آمين.
Àtàwọn méjèèjì tó bí àlùfáà àgbà.
آمين.
Bá wa kẹ́ bàbá wa lágége.
آمين.
Àtàwọn méjèèjì tó bí bàbá lágége.
اللهم آمين.
Bá wa kẹ́ àfa bàbá lágége.
آمين.
Àtàwọn méjèèjì tó bí àlùfáà bàbá lágége.
آمين.
Ọlọ́run wọlé àwọn tá a kà á lẹ́yìn, bá wa kẹ́ arọ́wàsí àgbà fún Sheikh Tajul Adabi.
رحمه الله. آمين.
Inú ilé ìyá kéwú lábàtà súnkẹrẹ.
اللهم آمين.
Ìyá wa ìyá kéwú, inú ilé ìyá kéwú lábàtà súnkẹrẹ náà, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Àti gbogbo àwọn tó ti lọ ńbẹ̀.
اللهم آمين.
Ó fi wá dé inú ilé tá a wà ńbẹ̀ yìí.
آمين.
Gbogbo àwọn tó ti lọ ńbẹ̀, Ọlọ́run bá kẹ́ wọn.
اللهم آمين.
Bàbá àti ìyá tó bẹ́ẹ̀ nìkan wá, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Bisimilayi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Mo kí bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ọlọ́jẹ̀ wa yìí àtàgbègbè ẹ̀. Bàbá wa ìmáàmù àgbà,
أدام الله حياته.
Wọ́n ti ń bá iṣẹ́ Ọlọ́run àbá wọn ń bẹ̀ ni, kì í ṣe kó sojú wa. Bẹ́ẹ̀ mi Bukhari Musa ti bá wọn yìí náà, ẹlòmíì náà bá wọn. Àmọ́ nú àwọn tá a bá wájú àfa wa tá a sì wọlé àwọn ẹbẹ̀ lọ́n kó ara fẹ́ jẹ́ àfa láyé. Inú wọn ni bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ọlọ́jẹ̀ lónìí wa.
الله أدام الله حياته.
Inú wọn ni wọ́n wà. Ọlọ́run, ẹ̀san ń bẹ tọ́lọ́run máa ń san àwọn tó ṣe wàhálà. Abdulateef, ẹlẹ́pẹ̀ẹ́ súnmọ́gbẹ̀ báyìí. Bọ́mọ Ádámù ọba san yín, Ọlọ́run ó san yín.
إن شاء الله.
Ẹ ṣe wàhálà púpọ̀. Ẹ ṣe wàhálà ọ̀hún fá àgbà sì ń dé. Àmọ́lá kéwú, àlùbáríkà kéwú, àlùbáríkà lùkùránì. Kí Láàfin san lẹ́sàn àwọn olówó, àwọn ọmọ kéwù ni àlówó ẹ sí ẹ̀yin tẹ́ lówó, yẹ̀yẹ́ yín tẹ́ ẹ̀ ná fún Islam, ìdọ̀tí yín pẹ̀lú. Olówó mi bẹ́ẹ̀ nù lé, wọ́n wá ń dáwọ́ kànga nù lé, ẹ̀wẹ̀ lérí ibú olówó. Wọ́n ń dáwọ́ pé wọ́n fẹ́ gbẹ́ kànga, ó sì lówó, wọn náà wá ń gbẹ́ ní kálukú ọ̀dà ni o. Iye kan náà gbogbo wọ́n dà, ẹ wo lówó tí ò ní ríbi tí ò ná sí. Ta ni pé kànga mélòó ẹyọ kan, ẹtú wo bolomi tún wà, ẹtú gbẹgbẹ́ bíi mẹ́ta, èmi sáàdù nìkan sàn. O ò fowó lérí mọ́ pé gbogbo tábà ṣe mọ́sálásí wa yìí mo gbé ìwọ òfin yìí ń lérí, àkábá lọ wà fi lérí. Bọ́ọ̀ bá gbé mo ní pé ọmọ rọ̀ sàn ọ̀wù ńjọ́ kan ìwọ náà ò ní rálẹ̀. Ọ̀ mọ̀jẹ̀ àárọ̀ sàn ìwọ náà ò ní rálẹ̀. Kọ́dà àwọn ọmọ rí ò ní rí. Òpin èèyàn olóògùn láyé àwọn aládòkun ni wèrè náà lọ́pa wọn, wèrè tí ń tọ́jú náà lọ́pa. Ẹ̀rí pé oògùn òṣìṣẹ́ mọ́. Bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ọlọ́jẹ́, Ọlọ́run títí ń dúró tì yín bọ̀ ọ̀la mímọ̀, ó yẹ káànú yín ó ṣèyàn ká bèrè pé mọ́tò ìmáàmù ọlọ́jẹ́ tó mélòó. Ká pé a kọ́dà Alájì kínní òun rà kan fún wọn, Alájì kínní òun náà pé kan fún wọn, àkọ́dà ilé wọn tó ń kọ́ òun nísìn ẹ ẹ sí ẹ síàmọ̀nù kínní òun ló ní kí wọ́n dẹ́kìnì ẹ̀ fún wọn. Àrí bàbá wa ọba yàyà, Ọlọ́run jọ da fún yín.
Àmín.
Àyè bàbá kọ́sọ́mù kan jòkó yìí, Ọlọ́run jọ da fún yín.
Allahumma amina.
Alibarika wàlá tànà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo tẹ́ ẹ ṣe ń pa Islam tẹ́ ẹ ṣe lára afa wa yìí, Ọlọ́run bá wa san yín lẹ́san yìí.
Amina.
Bàbá ń pẹ́ lágbájá ní ṣe lágbájá ní ṣe, ẹ dákun ẹ̀yin ọlọ́jẹ́ ẹ jẹ́ á sọ̀rọ̀ gidi. Lágbájá ní ṣe lágbájá ní ṣe, àwa wo mọ́tò ìmáàmù ojú kan náà tọ́ wà ńlọ́wà, ẹ̀yin ọmọ ọlọ́jẹ́ tẹ́ ẹ lówó ẹ̀ ní nǹkan kan. Bí a bá níta ló wù ẹ ní Buhari Musa, èmi ò sí nínú àfa àtàbí ṣe nǹkan kan, n ò ní ṣe mòlúdì kí n pè yín, èmi ẹ ṣe tẹ́pẹ̀tẹ́pẹ̀ ní lọ mòlúdì mi, n ò tiẹ̀ ṣe. Tábà kí ẹ bó bá ti kú wa mòlúdì àní lọ, èmi èyí ṣe. Àmọ́ ọmọ ṣe o, bẹ́ẹ̀ bá délu mi ẹ máa bá pé ẹ ṣé àmọ̀nù kí n lọ ra mọ́tò yẹn fún imam, ẹ bọ̀dá kí ni tó ń ta block àwọn ará mọ́tò yẹn fún imam. Àrí. Ó tó ń tí ara ọlọ́jẹ̀ gbọ́dọ̀ pé ẹ jẹ́ gbogbo tí jáwọ́ ọmọ ọlọ́jẹ̀ àti ilé àtòkò ẹ jẹ́ àṣẹ lọ́sìn àfẹ́ ra mọ́tò fún ìmáàmù, káfi compensate ìmáàmù, káfi dúpẹ́ fún ìmáàmù. Ìjọ tó ti ń rè wá bọ̀ yìí, bẹ́ẹ̀yẹn kú ìwọ náà là ń bọ̀ á pè, bẹ́ẹ̀yẹn ṣe rire ìwọ náà là ń bọ̀ á pè, bọ́rọ̀ yẹn kù díẹ̀ yẹn sọ lọ́dọ̀ ìmáàmù àá ẹ̀ sì yanjú ẹ̀ sì ju ìmáàmù lẹ̀ ń kolombo. Bàbá wa lóbi kí wọ́n mọ̀ wá wá taxi sí ọ̀yìn ẹ̀yin ọmọ ọlọ́jẹ̀ tẹ̀ lówó. Bí wọ́n bá ní wọ́n pe Buhari wá pé wá bú yín bẹ́ẹ̀ náà ni pẹ́lẹ́ yìí bá jọ èébú lára yín nǹkan ń ṣe yín nù. Ali Islam ẹ dẹ́kun, ọ̀rọ̀ Islam máa ká yẹn la máa ká wàhálà jura wa lónìí. Odidi imam ìjọ òun wa ni wọ́n tọ̀ láǹfààní bíi mọ́sálásí ọlọ́jẹ́ yìí, ìjọ àbáwá ìmọ̀mù yìí ti dé ní mọ́sálásí ti láǹfààní. Táwọn bẹ́ẹ̀ jẹ́ òwú bẹ́ẹ̀ ni ọ̀kan ní kí alukurani ní inú àwọn ọmọ yín wọ́n fẹ́ẹ́ kí odidi alukurani kan tán yìí ọmọ ọlọ́jẹ́. Ìjọ wọn náà àkàbalẹ̀ gbójúlé, ìjọ wọn náà bẹ́ẹ̀ bá gbági létí a sì pàápò kò sí mọ́nú lẹ́kọ̀ọ̀kan ní ibi ọ wà nísìnyí ìkàlẹ̀ lómi fi ń ṣe. Èyàn wá gbégbá náà kí bàbá wa yàyà bàbá Sùlẹ́mọ́nà yàyà ọgbà yẹn létí ní sìgẹ́ tí ó di wọn ò lè etí kankan ò ní di. Wọ́n ti gbà fọlọ́hún. Níjọ́ wọn àná wọn ni dákúnjá gbọ́dọ̀ ìwọ tó ní fa níbi mọ́sálásí ọlọ́jẹ́ yìí bẹ́ẹ̀ yẹn bá wí bẹ́ẹ̀ nísìn ẹ̀ sì jẹ́ keegun. Nasipati ń bẹ ní kọ̀ríbù ń bẹ ní mọ́sálásí nù bàbá wa kan bẹ ládàáni bàbá kan tí máa ń sọ̀rọ̀ mọ́sálásí ní ìjọ Akéde ó ẹ̀rọ gbogbo wa ẹ̀rọ bá a ti jòkó yìí bisimilayi ọlọ́mọsà múládé lọ́ba.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Èèyàn dáadáa ni wọ́n bá rí mi wọ́n ní Buhari ní bá rí bó ti rí yìí Ọlọ́run kó fi kéwù yòókù sọ́dọ̀ mọ́ yọ̀dá àmọ́ bí wọ́n ti rí ìjìnbá ti rí bẹ́ẹ̀ àgbàlagbà ni wọ́n bá. Ẹ wọ́n sọ̀rọ̀ fáadagun 10 àárọ̀ tẹ́ bá ń kọjá lọ lẹ́ẹ̀ máa gbọ́ yóò sì máa wí. Ẹ Ọlọ́run gbọ́ wọn Ọlọ́run gbọ́ yóò máa wí bàbá wa kéde gbogbo wúwú tó ṣe láyé tí jẹ́ pé mọ̀sẹ̀lọ́n Ọlọ́run yìí á fi ọlá wa ta jókòó yìí.
آمين.
Ẹ̀rí mọ́sálásí ọ̀hún ni wọ́n ti wá kíbò sí wọ́n máa sọ̀rọ̀ lọ́gbà èèyàn wá wí bẹ́ẹ̀ níbẹ̀ ni. Wọ́n ń ṣe nọ́sífàtì gan bẹ́ẹ̀ bá wọn ọmọ ọlọ́jẹ́ mi tó lágbàá tó lówó tó lẹ́nu wọn náírà 2 wọn ò sì wá. Kátó akẹ́kọ̀ọ́ rí tí ń bẹ lẹ́nu ọ̀nà yín ẹlòmíì ọ̀wá wọ́n sì ń ta lúdò àwọn míì jókòó wọ́n gbé bẹ́ǹsì kalẹ̀ wọ́n ń ṣe fàájì. Àwọn kan wá ń wá láti gáréèjì Ọ̀fà wá ṣe ríire ní ẹ̀yin tẹ́ ẹ wá lè ríire lọ́dọ̀ ẹ̀yin kan ṣe fàájì ẹlòmíì àsánà sí sìgá àwọn tó ń gbé fún wa lówó láì ọlọ́wọ́ sì máa wá dà bàbá yá wọn sì máa lówó bàbá yá wọn sì máa lọ́lá ẹ̀yin ọmọ ọlọ́jẹ́ bàbá yá àwọn tí ń wá wọn sì máa dèèyàn ẹ máa wá wòran wọn. Gbogbo àwọn ọmọ yìí tẹ́rí tẹ́sán ọlọ́run tó fọ́ sí násfàtì tán fọ́ sí kọ̀rí ibù yìí ọlọ́run ẹ̀jẹ̀ yẹn gbé iná lẹ́nu ní ìwà àjùrọ̀ mọ́sìnì ọ̀rọ̀ ọlọ́run. Àwọn tó bí àwọn ẹnu wọn wàhálà tí wọ́n ṣe ọlọ́run ọ̀jẹ̀ wọ́n gbé yìí Buhari nìkan ní bẹ́ẹ̀ lù ní Buhari Buhari Buhari. Kọ́dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Buhari ti ń tẹ polisi ẹ̀kọ́ ń béèrè lẹ́gbẹ̀ẹ́ jọ ẹ̀ Buhari ẹnì kan pé ṣé Buhari Musa ẹ ọ wà pé èyí ti ń tepo ńlẹ̀ AP lépo AP ni.
Allah.
Bí ọba ètè fi lè pokun ẹnu ọ̀nà mi wọ́n kọ́kọ́ gbé wá òun ẹsẹ̀ máa wò pé ah Buhari ti ń béèrè kọ́ yìí o. Bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ọlọ́jẹ́ ẹ jẹ́ àfọ̀rọ̀ yín lé Ọlọ́run lọ́wọ́. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ ṣètò pé ó yẹ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ dúpẹ́ fún bàbá yìí ẹ lọ́ọ́ dì mọ́wọ́ Ọlọ́run sàn yín náà lẹ́sàn-án olóore.
Àmín.
Àmẹ́yìn ọmọ nǹkan yín lọ́gbọ́n lónìí bá àfa mi ti máa kọ́ àwọn míì.
Hafizahullah.
Bá a bá ṣe léyìí tẹ́ ẹjọ́ tún ṣe sáà bínú àwẹ̀lẹ́ fi sí ni ẹ wàá challenge gbogbo tíjọ́ ọmọ ọlọ́jẹ́ ẹ máa lọ fún wọn lẹ́tà. A fẹ́ ṣe lọ́nsìn a fẹ́ kí bàbá wa ìmáàmù onígàrú ọkọ̀ gbogbo ojúlé kọ̀ọ̀kan lọ́lọ́jẹ́ a fẹ́ dáwó a fẹ́ kí ìmáàmù wa kí wọ́n máa rí ìmáàmù tiwa náà pé yẹ ìmáàmù ọlọ́jẹ́ kan káì mọ́tò ẹ̀ náà nù ni bá a ti fẹ́ nù. Gbogbo ojúlé kọ̀ọ̀kan gbogbo ẹ̀yin ọlọ́jẹ́ ẹ̀yin ọmọ ẹ̀yin ọ̀dọ́ ẹ̀yin lọ́la ẹ̀yin ẹ̀ ṣiṣẹ́ ni àgbájọ wọlé àfi sọ̀yà ọmọ ọlọ́jẹ́ tó lówó àbó ní ó ní nǹkan kínkín tẹ̀ ẹ̀ bá rí ẹ wàá yẹ̀yẹ́ kò lè ná gbogbo yín bí sí àmọ̀ lọ́lọ́ jẹ́ ẹgbẹ́ sí àmọ̀ lò sí wọ́n lọ́jẹ́ ẹ bá wà tá kò ní dáa fún ọ ẹ ṣe pèlè pẹ̀lú kí ni yóò ṣe. Àníkàdúgbò yín ó gòkè kí màmú yín wà wájú. Ẹ̀rí pọ́ káwálà bí ìpọ́ ọmọ ọlọ́jẹ́ lèmi náà imam láti yẹ ọdún yìí agé 190 kan agé kalẹ̀ síbẹ̀ adaṣọ bò bàbá ń bàbá láti jọ yìí ààrẹ nìkan kó táyà mẹ́rẹ̀ẹ̀rin sí ààrẹ nìkan kó kó yọ jíńjìnì sọnù pé mi nìkan mo gbé sí mo kò gbé jíńjìnì ààrẹ nìkan kó gbé gbé bọ́ọ̀dì nìkú ẹ̀ ra bọ́ ọ wà ń bẹ̀bẹ̀ gbẹ̀yìn ọmọ ọlọ́jẹjẹ lówó ẹ bá ń ta lówó bẹ́ẹ̀ ní Buhari bá pè yín bí ọmọ mi tẹ́ ẹ bá ń kó ẹ mọ́ wá ẹ lọ bẹ lọ́hùn síra yín. Alukurani a'udhu billahi minash shaitani rajim bisimilahi rahman rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àwọn imam bírú bàbá wa ìmáàmù ọlọ́jẹ̀ tòní tọ́jẹ́ àgbà fún gbogbo ìmáàmù àwọn arú wọn bẹ́ẹ̀ Ọlọ́run ti sàlìkáwà ní fún wọn. Níjọ́ àná Ibrahim ní ìmáàmù
Alayhi salatu wassalam.
Tọ́lọ́mù ó fi jẹ aṣáájú bó ti fi bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ọlọ́jẹ̀ jẹ aṣáájú yìí. Ọlọ́run wọn sọ̀rọ̀ kábàá ní Ibrahim jọ náà.
Inni ja'iluka linnasi imama.
Ẹ̀rí
قال ومن ذريتي.
Ọlọ́run ti gbà yóò fún ìmáàmù tòní.
قال لا ينال أحدي الظالمين.
Bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ọlọ́jẹ́, Ọlọ́run ọba kó kí yín kú iṣẹ́ ju tàwọn èèyàn lọ. Inni ja'iluka linnasi imama.
إني جاعلك للناس إماما.
Ọlọ́ni wọ Ibrahima, ó sì ń wọ ọ̀rẹ́ mi ọlọ́jẹ́. Bọ́lá tí máa ṣe fáwọn àfáànù gbogbo owó mọ́tò tí bá wà fọ̀ lọ́dọ̀ rẹ̀, ìwọ náà mú díẹ̀ wá lónìí nù.
إني جاعلك للناس إماما.
Bẹ́ẹ̀ni.
قال ومن ذريتي.
Qala la yanalu ahadiya zalimina.
قال لا ينال أحدي الظالمين.
Ẹ̀yin ọmọ àdúgbò tọ́lọ́wọ́ bá kùnrin tásáré owó tádúgbò ròyìn yín pé ẹni láàárín mọ́ńbé ẹ̀rí ná fúnra sí Ọlọ́run tó kó tì í.
إني جاعلك للناس
Àwọn àfa. Bẹ́ẹ̀ bá gbóore àwọn lẹ́sùn kún tọ̀ àwọn ìmáàmù. Bẹ́ẹ̀ bá ń wá kẹ̀ẹ́gà ọ̀dọ̀ wọn lẹ́ lọ àwọn ìmáàmù. Bẹ́ẹ̀ bá bímọ ẹ̀fẹ́ kó jẹ́ èèyàn ọ̀dọ̀ wọn lẹ́ lọ àwọn ìmáàmù. Bẹ́ẹ̀ bá ń wáṣẹ́ ọ̀dọ̀ wọn lẹ́ lọ. Ìmáàmù àgbà fún gbogbo ọlọ́jẹ́ Ọlọ́run ò ní tú àṣírí.
إني جاعلك للناس إماما.
Aláàánú látọ̀dọ̀ Ọlọ́run tí ó ní kẹ́ ẹnìkan lọ́wọ́ kẹ́ ẹnìkan lẹ́sẹ̀ Ọlọ́run ọ̀rọ̀ sí yan láfa yìí.
إني جاعلك للناس إماما.
Láti ọdún yìí ẹ̀wùjọ wọn ti ń ṣáájú wa bọ̀, wọn ò sì pẹ́ nìkan kéré ní ìmáàmù yìí. Àwọn ìmáàmù kan bí àwọn mọ́ràn wá, àwọn mọ́ràn wá, àwọn arajúmọ́ kálukú wa pàdé owó. Ọlọ́kẹrin tí ó béèrè. Ọlọ́wọ́ wa ṣe léyìí bẹ́ẹ̀. Tòun ti bá a táwọn yìí náà sì ti ti ń ṣe mùsíbà yìí tó. Àwọn kan sì ń kẹ́ wọn tọ́jú wọn. Kí ló dé ẹ̀yin tẹ́ lówó ẹ̀nà fún Islam ẹ̀jẹ̀ rí yín ó pé yín ó wú.
إني جاعلك للناس إماما.
Ọlọ́ni wọ ìwọ Ibrahima, mo ṣe ọ́ ní aṣáájú. Mo ṣe ọ́ láṣáájú. Ẹ bàbá ìmáàmù, Ọlọ́run jọ da fún yín.
إني جاعلك للناس إماما.
Èmi Ọlọ́run. Mo ṣe ọ́ ní aṣáájú fáyé. Àti bàbá wa ìmáàmù ti gbé rire tiwọn nù. Mo ṣe ọ́ ní ayé lọ ń lọ yìí o ìmáàmù, bọ́ ọ bá débẹ̀, bọ́ ọ bá débẹ̀ lọ́jà ṣáájú.
Allah.
Ìní.
إني جاعلك للناس إماما.
Ọ̀yá yìí takùrẹ̀.
قال ومن ذريتي.
Qala.
قال لا ينال عهدي الظالمين.
Alẹ́ Ibrahima.
عليه الصلاة والسلام.
Ọlọ́run wọ Anabi Ibrahima, èmi Ọlọ́run mo ṣe ọ́ láṣáájú.
Allah.
Alẹ́ Ibrahima wá wu Ọlọ́run sùn.
عليه الصلاة والسلام.
Ah, magnet lọ́lọ́run ṣe lọ́wọ́ yìí. Ọwọ́ asáré tara àwọn ọmọ ẹ̀yin tẹ́ bí mọ́ àrè wọn ni ẹ sá kí wọ́n lè ní láárí. Ẹ̀yin tẹ́ lówó àrè ọmọ ni ẹ sá kí wọ́n lè ṣe ntọ́ba yẹ nínú Ìsìlámù bẹ́ẹ̀ bá sí láyé mọ́. Ibi ara àwọn ológun náà, àwọn náà ní ifá bùn àwọn. Gbogbo kàtí bá bẹ́ẹ̀ ń ṣe lòun náà máa ṣe ifá bùn àwọn. Wà nígbà náà Ifákúnlé gbogbo kàtí ń ṣe ní Ifákúnlé náà máa ṣe. Ẹ dákun, àná Ibrahim wa sáré jọ náà.
قال ومن ذريتي.
Ẹ bàbá bàbá àgbà pé bọ́lọ́jẹ, àná Ibrahim wa sáré sọ̀rọ̀, ó ní wọ́n Ọlọ́run àwọn ọmọ mi ń kọ́rí. Ẹ wọ́n Ọlọ́run àwọn ọmọ mi ń kọ́ ń gbò sèmi bàbá wọn láṣáájú. Wàmí zurriyati, àwọn ọmọ tí ń bá bí báwo ni wọ́n ti rí àtẹni tí ń sáré ọmọ kọjá yòókù rárá. Àná Ibrahim ọlọ́kọ̀ọ́sí.
عليه الصلاة والسلام.
Bàbá ìmáàmù tòní náà, ìmáàmù àgbà fún gbogbo ọlọ́jà àtàgbègbè ẹ̀, àwọn náà sáré ọmọ.
Ọmọ wọn ti dàáfà lójú ẹ̀mí wọn àti ìwà mi zurriyati.
إني جاعلك للناس إماما. قال ومن ذريتي. قال لا ينال عهدي الظالمين.
Ẹ rí ẹwà yìí, ẹwà àwọn àgbà kan bí àwà yìí, ta ni ó ṣe sọ́ọ̀rì mi náà yá yìí? Àwọn tó bí bàbá wa ìmáàmù wọ́n ṣàdúrà, àwọn tó bẹ́ẹ̀ nìkan kan yín ẹ̀yin mọ́gàjì ojúlé ọlọ́mọbalùlé yín jẹ́.
Àmín.
Wọ́n ṣàdúrà pé bá a ti fẹ́ kó máa rí ni Ọlọ́run sì gbà látọ̀jú yín. Kùránì ńlá ń wá ń ké yìí. Àmọ́ yín wá ń ṣe mọ́díwù. Ẹ̀rí tó yẹ pé ń jọ wọn àná wa ní bó awọ lára ẹ̀ kò sì gbọ́dọ̀ lu, wọn ó sì bó awọ lára ọ̀gá kò ní lu ní ládùúgbò yìí. Wọ́n àgbẹ̀ tí wọ́n láwọn ń bọ̀ ni wọ́n mọ̀ pé láyìí láyìí láwọn bọ̀ wọ́n bá wa ní. Àbá mi wọlé kò gbọ́rọ̀ mọ́ tẹ́ jáde láyé nínú tó fojú kan nínú yàrá ẹlòmíì. Àbá mi wọlé ìṣe ni wọ́n ń gbọ́n láì rí ìlú, wọ́n sì ń jó bẹ́ẹ̀ wọ́n jó kú. Láwọn àdúgbò kan ní ìgbà wọn wọnú létí láwọn lọ gbé nǹkan wọn. Àdúgbò àwọn lọ́wọ́ àdúgbò àwọn wọnú lé àbá kankan máa wọn balùwẹ̀ Kùránì. Ẹnu àwọn tẹ́ dànù náà làlùwò ẹ̀ da àwọn àlùwò nù. Bẹ́ẹ̀ bá gba ẹlòmíì ní etí yóò máa lọ lẹ̀ ni. Wọ́n á pé ìwọ náà, àwọn ọlọ́jà ni ìwọ náà ti lọ sakọ. Àwọn ọlọ́jà kódà bí nẹ́pà bá wá, wọ́n á sì máa fura. Gbogbo àdúgbò nẹ́pà ajá náà wọn àdúgbò méjì ń bẹ nílẹ̀ yìí, nẹ́pà sáré pé sáré gòkè, wọ́n kọ́ kí wọn ná. Ẹjọ́ àwọn ọ̀gá wọn ní kárí o. Òkè lélẹ̀ ní àtọlọ́jẹ́ nẹ́pà máa fura ni.
إني جاعلك للناس إماما. قال ومن ذريتي. قال لا ينال عهدي الظالمين.
Bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ọlọ́jẹ́ àtúnkì yín, àwa dàbíyà àwọn ọmọ yín. Kọ́lá mọ̀rìkàsí náà lọ́lọ́jẹ́ kí yín.
Bẹ́ẹ̀ni.
Ìkankan náà làwọn bàbá méjèèjì ni kò sọ́ta láàrin wọn tí wọ́n kú. Àwa tó ta sí ń bẹ láàrin wa lẹ́sìn, àwa ara wa náà là ń da á lẹ̀. Lágbájá sọ báyìí sí yín, lágbájá sọ báyìí sí yín. Ẹlòmíì ọlọ́ sọ fáfá mi pé lágbájá sọ báyìí sí yín. Torí jọjọ́ bá ṣe mòlúdi káàfá àti ń bọ̀ lè bá a fáyẹ̀ ní ni. Bá a ti ń da lẹ́nu. Èmi tí a wo gbogbo ẹ̀ nísìnyí pé, ẹni ọba ti ga ètò wo bìkan mọ́. Ọba àgbẹ̀ngbà náà àfa tí wọ́n ń tẹ̀lé ó ní owó ju lágbájá lọ. Owó tiẹ̀ ló ní. Ṣé kò fẹ́ mi? Èmi náà ní tèmi ń ọ̀yàdọ́ rẹ̀ kálukú ló múlíkù tiẹ̀. Àmọ́ tẹnìkan ju ẹnìkan.
Allah.
Ibi èmi dúró sínú. Ẹ jẹ́ akéwú wò, àwọn làákọ̀ wò pé kéwú kí n pè tèmi. Bọ́ọ̀ bá ti fi sin pé sin ọ̀yá yìí. Níbi à ń lọ́nu. Ọlọ́run wa bu wa ní mọ́mú tó kájú gbogbo ẹ̀ báyìí. Ọba wa ìmọ̀mù. Ọlọ́run, àwọn ọmọ tí wọ́n rò pọ̀ yẹ káwọn tí wọ́n dá yín nínú ọlá tí wọ́n dá yín, ẹ gbà pọ́lá àtọ̀dọ̀ Ọlọ́run, èyí náà kún.
Allah.
Ọlọ́run sẹ́yìn lẹ́sàn olóore.
Àmín.
Adé Ibrahim wá sáré ọmọ rẹ̀.
قال ومن ذريتي.
Adé Ibrahim ní wọ́n Ọlọ́run lóòótọ́ ni ó ṣe bí láṣáájú Olúwa àwọn ọmọ mi ń kọ́ táwọn náà jẹ́ yẹn.
Allah.
Ìwọ àbátọ̀ ń bẹ tó sáré ọmọ rẹ̀ èsà bíi amọ dáadáa. Ìwọ àbátọ̀ ń bẹ tó ń bọ̀ la ọ̀ ń bọ̀ ọ̀ ń bò ní jẹ́ papọ̀ mọ́ làbọ̀ ọba sí mọ́. Nítorí ṣe láyé àwọn ọmọ rẹ̀ ọmọ kàbùkù ẹ̀ ọmọ ni ìbáwọn Alájì tó ya kínní wèrè ìbọn ọmọ ẹ̀nu. Alájì tó ya bọ̀dá kínní wèrè ọmọ ẹ̀nu. Ọmọ ẹ̀nu. Alájì tó fọ́ bọ̀dá kínní lójú ìbọn ọmọ wọn nù. Báyìí ti ń tọrọ ọmọ pé ẹ dákun lágbájá la fẹ́, àródòdó kan yà yín ta ní ẹ̀fẹ́ àwọn àwa nípa àwọn òfin fún wọn wọ́n ní ẹ̀ ó ti lóyún oṣù 2 sínú. Bẹ́ẹ̀ ni tí baba wọn ṣe é lẹ̀, ìwà tí ọ̀dà tí baba wọn hù lẹ̀ ni ó jẹ́ káwọn ọmọ ṣe ríire láyé. Ń ṣẹlẹ̀ láyé. Àwọn míì bẹ́ẹ̀ wọ́n ń kírun wọ́n ń ṣe gbogbo ẹ̀, àmọ́ wọ́n ti fẹ́ wọ́n ti ń fọlá ànábì ibẹ̀ lọ́hùn tó náà tòun ti bí àwọn ọmọ wọn ò lè fowó kọ wọn wá sẹ́.
Látara pa àwọn bàbá wọn ò hùwà dáadáa, wọn kọ́ sí lára Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Oore là á fi san oore ńlá àwọn Jamiyatu Shababul Adabiyya lọ́lọ́jẹ́ yìí ni wọ́n rò ní pé oore bàbá yẹn já sànú ẹ̀, báwọn ọba lówó táwọn èsì kankan fún ẹ já wọn káyé ọmọ pàwọn ó ti ń bá a bọ̀ ọjọ́ pẹ́ kí gbogbo orú wa yìí gbẹ́jú bá àyàn lérí pé ń sin wàhálà mímọ̀ dòní dòní. Ẹ wo iye ojoojúmọ́ wákàtí 5, ọlọ́mọdé wọn ó rí pé nǹkan kan mú wọn mọ́lẹ̀.
Àmín.
Mọ́jẹ wọn ó rí làlúrí ibú.
Àmín.
Wọ́n gbọ́dọ̀ wá mọ́sálásí wá kí wọ́n sàláwọ́ àkìbárú.
Bẹ́ẹ̀ni.
Àná wa ń bẹ bí wọ́n ti wà yìí. Àwọn ni gbogbo ẹni tọ́lọ́ ń bò láti rí lọ́jẹ́, ẹ ṣàánú Islam, ẹ ṣàánú Islam, ẹ jẹ́ àyùn Islam yún yín. Wọ́n gbẹ́ gọ́tà, ẹ dáwó làyìlà. Aláàjì tó yẹ kó òun dá léṣe gàrí lẹ̀ tó o ní gbogbo léṣe gàrí, onímọ́tò tí ń kó gàrí, ìwọ náà wá ní ìjẹ́ tí kálukú bá dálẹ̀ mí náà dà èso lówó olòṣì ni ọ́.
Inni ja'iluka linnasi imama.
Àìmọ̀síọ́lá ṣáájú ìwọ Ibrahima.
Qala wa min zurriyyati.
Alẹ́ Ibrahima ni wọ́n lọ́wọ́ ọmọ mi. Àṣebá bá rí ìyàtọ̀ sáré ọmọ tọ́wọ́ ẹgbẹ́ àjẹ́ ẹ̀kọ́ jẹ́ bí. Pé ọmọ mi ni méjì tí mo bí náà ni mo sì ti wọ ẹgbẹ́ nítorí wọn àṣekọ̀ jẹ̀bi. Alẹ́ Ibrahima ni wọ́n lọ́wọ́ ọmọ mi dọ́wọ́ rẹ o. Àwọn ọmọ mi ń kọ́ ń bò sèmi báyìí. Ọlọ́run wá sáré dànù Ibrahima lóhùn.
Qala.
Ọlọ́run ní ìwọ Ibrahima.
La yanalu ahadi adh-dhalimina.
Èyí tó bá jálábòsí nínú àwọn ọmọ rẹ, èmi Ọlọ́run ìní fọ̀nàmọ́. Ẹ wò kan instantly answer lọ́lọ́run give kíákíá. Èyí tó bá jálábòsí nínú ọmọ rẹ ìwọ Ibrahima ìní ṣe mo ti ṣe ọ yìí. Àṣé àgbọ̀dọ̀ ṣàbòsí láyé, ànábì ọ̀ṣàbòsí tó fi kú nù ayé.
Sallallahu alayhi wa sallam.
Àṣé àgbọ̀dọ̀ yẹra wa jẹ́, ànábì ọ̀yẹ́ nìkan jẹ́ tó fi kú láyé. Àṣé àgbọ̀dọ̀ nira wa la, ànábì òní ẹnìkan la tó fi kú láyé. Àṣé àgbọ̀dọ̀ ṣèbàjẹ́ ara wa, ànábì òṣèbàjẹ́ ẹnìkan tó fi kú láyé. Àṣé àgbọ̀dọ̀ fàyè súra wa látara pé èmi mú nígbà èmi mọ́láwó, àgbọ̀dọ̀ ṣerú ẹ̀.
Qala la yanalu ahadi adh-dhalimina.
Bàbá ìbọn ọlọ́jà ìta kéwájú yìí.
Qala la yanalu ahadi adh-dhalimina.
Ọlọ́run ṣe kábà ní Muhammad púpọ̀.
Sallallahu alayhi wa sallam.
Àwọn tó lówó ńgbà tá ànábì ń bẹ ti ń já ṣáájú, bí bàbá wa mú àgbà gbogbo ọlọ́jẹ ti ń já ṣáájú lónìí. Àwọn tó lówó ńgbà tá ànábì náà ń bẹ̀bẹ̀ inú wọn làbúbákiri wa, Abubakiri àríwá ànábì bọ́ọ̀ bá kàn tó wó owó ni owó ni máa nà ń so. Ànábì wọn náwó bí olówó. Àwọn arú wọn wọn ò sí láyé wọn, àwọn tọ́jọ́ wọn wọn ò sí láyé wọn, àwọn àfiwé pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ìní wọn ń sẹ́kù. Ká kọ́lé fún imam, kánà ń tí ọ̀rọ̀ lẹ̀ fún imam. Kí ni wọn mú ṣe lónìí? Wọn ni wọn fẹ́ sin àwọn ọmọ wọn ni. Èmi lágbájá mara màálù mẹ́rin. Àwọn èèyàn wa wọ́n wà máa lọ rí ìsúndàánú bú. Ńgbàrú bàbá Sàràkí bàbá tí wọ́n sì wọ́n yàwó tẹ̀ wá lọ fún wọn mọ̀lú lẹ́nu pé yẹn ló sùn dànù bú. Irú mi àtọ́ ara mọ̀lú lọ fún bàbá Sàràkí. Ẹ dákun èmi fa níbi ẹlòmíì ó ti gbé màlúù wá tí ó dàbí katapila kí n tèmi wọ́n wà á jẹ́ lọ́dọ̀ wọn bẹ̀. Àmọ́ àwọn kan bẹ táwa lè ṣe fún tá a sì rí ládàá tá a rí ọnu Ọlọ́run. Ẹni tí ọ̀ràn kan ẹ̀pẹ́ lágbájá lè fún un ní nǹkan. Ọ̀dà mi pé àwọn alikamaliya tí wọ́n ń ṣe nǹkan lónìí, bọ́bá ṣe polórin lẹ bá pè ní kẹ́ pẹ̀lú Saheed Òṣùpá àbí Pàṣọ àbí Màlẹ́kà àbáyéfẹ́lẹ́ àbótíìkì yàyín òkun tó jẹ́ pé gbogbo ọmọ ọlọ́jà ẹgbẹ́ rẹ̀ lómi ọ̀wálé látòkò gbogbo wọn ń ṣe nǹkan lé wa lónìí. Ebe ẹ̀rí kánífà tí wọ́n ń ṣe ládùúgbò yìí nìyí. Ọba nínú ọdún táwọn máa lọ tí wọ́n máa wọṣọ kan wá àwọn kan tí ń bẹ lẹ́kọ̀ọ́ tí wọ́n ò rí ṣe tí wọ́n wálé tó tún máa bára lọ́wọ́ àwọn táwọn kọjá lọ wọ́n máa dá mọ́tò dúró kíláàsì. Èmi ò fún wọn kọ́bọ̀ rí o. Ẹ bá dá wa dúró báyìí mi èdúró pé ntọ́ yẹ kẹ́ ẹran kọ́lẹ̀ ẹran yìí.
Ìjọ kẹta ọdún ẹ wá sí ẹ̀kọ́ ń wá sí àwa tá à ń bẹ lẹ́kọ̀ọ́ àtàwọn tí ń bẹ lé afẹ́ wo tá a fẹ́ rí fún ìmáàmù lọ́dọọdún la fẹ́ máa ṣe ìmáàmù àdúgbò wa. Káwa ṣe kẹwàá tẹ ẹ tẹ yìí ń à ń ṣe kálífà rádaràda wàrà tèkó omi ìlú tí omi ìpọn báàgì wà láìsí kọ́bọ̀ ọlọ́kó báńgì àánú báàgì ó lọ sí ọmọ olè ìjọ ẹ ti lè kó talẹ fún nìkan jọ ẹ dé rárá à ń ṣe kálífà wọ́n wà fọ́njá títì bẹ́ẹ̀ ni ee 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 òní ọdún mo ní mo rò pé rí ẹ yí nígbà oníjó di ọdún gbọ́ gọ́ọ̀mẹ̀ntì ní amọ̀rìn lọ́lé wa mọ́ owó lọ́ọ́ gbà bí kí n bọ̀ ọ́ ní nǹkan mi. Bó la wá lọ ntọ́ yàrá bẹ́lẹ̀ ní Ìsìlámù ara ọmọ ìyàwó ọmọ jìyàwó àkọ́ ọmọ olówó ìwọ kan ní olómi nínú ilé àkàn sì nara wọn bí wọ́n sì nara wọn tà ń bí omi ìwọ sì gbẹnu ọgbà tiẹ̀ ìwọ nìkan náà lọ nǹkan wọ́n sì ń lura wọn ó sì ń rí ẹ̀jẹ̀ wá pé ẹ là wọn ṣé mùsùlùmí ni wọ́n náà sáà nàbì ṣerú ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọmọ bíi 14 ni wọ́n bí gbogbo wọn bẹ yunifásitì wọ́n sì ń lọ wọ́n ń bọ̀ wọn ò lé wọn fún owó síwọ́n tó ń san yunifásitì wọ́n wá lé ọmọ kan torí 1,500 òun sì ń wá ọmọ mẹ́tẹ̀ẹ̀ta òun lẹ́ńkùlé rẹ̀ ó bí wọ́n pé ẹ̀ wá kí ló dé ẹ̀yàn lọ́lẹ́wé ni kọ́ wá pé wọ́n lé wa fún èlò 4,500 ẹ gbà ẹ máa lọ ó ṣerú ẹ̀ á ń yàn bọ́ ànábì wa pé sẹ́ńdẹ̀ ní wọ́n ṣe eré ẹ̀ yí ànábì ní tiẹ̀ lòun rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Islam ni baba lọ baba bọ̀ baba ìmáàmù ọlọ́wọ́ ṣàánú yín.
Amiina.
Ngbẹ tí ń ṣètò ọlọ́run ni fọkànbalẹ̀ yóò ṣètì yín ọ̀rọ̀ láàánú tiẹ̀ sí.
Insha Allah. Àmín.
Anabi dalẹ̀ dà púpọ̀.
Sallallahu alayhi.
Anabi dalẹ̀ yẹn ọlọ́run fẹ́ràn anabi, anabi fẹ́ràn ọlọ́run, anabi tó wá fẹ́ràn àwa àlìhùmọ̀ ju gbogbo nǹkan lọ.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Anabi wá fẹ́ràn àwa àlìhùmọ̀ rẹ̀. Àwa tí nǹkan bá ń sẹ nìkan nọmọ yàrá tí ọmọ ṣe wá anabi fẹ́ràn wa púpọ̀ torí bí tí ń sàn anabi nu bọ́lá wa lọ. Àbágbé tàlákìtù hawa Musa.
Tarakitu hawa Musa bihubbi Muhammadin.
Ààrẹ ni Yorùbá dẹ.
Huditu walaulahu ma kuntu ahtadi.
Wàmà ànkàlà tárkì hawa fa innama shari'atu Musa utilati bi Muhammadin.
Wàmà kàlà tarki hawahu fa innama shari'atu Musa utilati bi Muhammadin.
Ẹsẹ̀ wọn yẹn. Igbe tàràkìtù ó ní mo gbé jùlẹ̀.
Tarakitu hawa Musa.
Ọ̀nà ní Musa ti rìn tẹ́lẹ̀ mọ̀ pátì.
Tarakitu hawa Musa.
Ìlànà Musa tí mo tẹ̀lé tẹ́lẹ̀ èmi lágbájá mo gbé lẹ̀.
Tarakitu hawa Musa.
Mo wá gbé lẹ̀ bẹ́ẹ̀ lásán kọ́.
Bihubbi Muhammadin.
Má fa bí ìhun mọ́.
Tarakitu hawa Musa bihubbi Muhammadin.
Ó ní mo gbé lẹ̀ bẹ́ẹ̀ ẹ̀yin bàbá wa lọ́wọ́ yẹ bàbá wa Sùlẹ́mánà Yàhàyà. Ó ní mo gbé lẹ̀ bẹ́ẹ̀ ìlànà náà Musa tí mo gbé lẹ̀ ni àṣẹ bihubbi Muhammadin.
Tarakitu hawa Musa bihubbi Muhammadin.
Àṣàrò.
Huditu walaulahu ma kuntu ahtadi.
Ó ní tàràkìtù hawa Musa mo gbé ojú ọ̀nà náà Musa mo gbé jùlẹ̀ bihubbi Muhammad nítorí ìfẹ́ àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin ọmọ ọlọ́jẹ ẹ̀yọ̀ bú ànábì káwọn ti mẹ́ta ọgbọ́.
Sallallahu alayhi wa sallam.
Ó ní bihubbi Muhammad nítorí ìfẹ́ ànábì tí mo ní. Mo gbé lànà tí ànábì Musa mo gbé lẹ̀.
Sallallahu alayhi wa sallam. Tarakitu hawa Musa.
Bàbá Abágàjì ọlọ́jẹ àti sàdúrà wọn pé gbogbo tíjà padà sí bí mọ̀jì ọ̀wọ́nú lé wọn.
Tarakitu hawa Musa.
Tàràtù mọ̀jẹ̀ kọ́ káàfù ni mọ̀jẹ̀ ọ̀hán.
Taraktu hawa Musa.
Bihubbi Muhammad.
Bihubbi Muhammadin.
Uditu walaulahu ma kuntu ahtadi.
Uditu walaulahu ma kuntu ahtadi.
Bó Gbogbo Kàdíríyà ti bẹ lọ́lọ́jẹ́, mo kí alibarika ṣe Abdulkadir ọjọ́ ọ̀ràn wa.
Taraktu.
Gbogbo Tìjàníyà pátápátá ayọ̀ nìkan lẹ̀. Alibarika Sheikh Ibrahim Niyas ọlọ́njọ́ ọ̀ràn gbogbo wa.
Taraktu hawa Musa.
Ó ní mo gbé ojú ọ̀nà Musa lẹ̀.
Bihubbi Muhammadin.
Nítorí ìfẹ́ àná Muhammad tẹ̀yìn ọlọ́jẹ̀ ń ṣe lónìí.
Uditu.
Ó ní mọ̀dẹ̀ ni ó mọ̀nà ń kírun, ń gbàwẹ̀, ń tọ́jú àwọn tó bí mi, ń rìn re, ń sọ̀rọ̀ re, ń hùwà re, ń ṣèṣe sí re, mọ́láníyàn re, nítorí tani rí ùdí tùmọ̀ mọ̀nà.
Uditu walau lahu ma kuntu ahtadi.
Ó ní bí ẹ bá sọ lánàá Muhammad ní ìbá ti mọ̀nà. Ó ní kẹ́tù wá rí gbígbé jùlẹ̀ tí mo gbé ọ̀nà Musa jùlẹ̀ yìí o.
Wa ma kala tarki.
Wọ́n máa ń kàlá tàrkì. Ó ní wọ́n máa ń kàlá kì í ṣe kí mo kórìíra rẹ̀ o.
Tàrkì.
Gbígbé jùlẹ̀ tí mo gbé jùlẹ̀ o.
Rawahu fa innama.
Àmọ́.
Shari'atu Musa utilat bi Muhammadin. Shari'atu Musa
Ta nabi bí bá ti ta nabi mo sì ti Musa Allahumma salli ala
Sayyidina Muhammad. Allahumma salli ala Sayyidina Muhammad. Allahumma salli ala Sayyidina Muhammad. Allahumma salli ala Sayyidina Muhammad.
Ya Rabbi salli ala
Olúwa Sayyidina Muhammad. Allahumma salli ala Sayyidina Muhammad.
Ìwà adélébọ̀ ọmọ rẹ lọ ń wẹ̀ lọ́wọ́, o ti fẹ́ kọ́ ya rere láyé, ọfẹ́ kọ́ dàbí lágbájá. Ìwà abiyamọ ọmọ rẹ ń sunkún, ọfẹ́ kó déyàn láyé. Débèrèbè pé wú orin òsì ni. Yàrá dùfẹ́ rádaràda orin ni. Alápàtà eṣinṣin wèrè orin ni. Má wá gbọ́ ọmọ mi, Allahumma salli.
Olúwa Sayyidina Muhammad. Allahumma salli ala Sayyidina Muhammad.
Ya Rabbi salli.
Olúwa Sayyidina Muhammad. Allahumma salli ala Sayyidina Muhammad.
Allahumma salli.
Olúwa Sayyidina Muhammad. Ya Rabbi salli ala Sayyidina Muhammad.
Ẹ wá gbọ́ bí mo ti fẹ́ ṣàdúrà ní lọ díẹ̀díẹ̀ yìí.
Lamma a'ata Musa al-alwaha.
Ọlọ́jẹ̀.
Akramakallah.
Ilé yín la wà yìí, àdúgbò yín la wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ọba kéwú bí o ti dáa, ọkàn àbùkù ládùúgbò yìí. Wá wí bó ti yẹ kó wí.
Lamma a'ata Musa al-alwaha.
Níbo Ọlọ́run fún adé Musa tíra tó fún adé Musa ọba ọlọ́jẹ̀ àtúndọ̀ gáréjì ọ̀fà níbà. Níbo Ọlọ́run fún adé Musa ní tíra rẹ̀ tán.
Nasara fiha.
Bàbá wa yàyà adé Musa wà wọnú tíra rẹ̀ báyìí.
Faqala ya Rabbi.
Adé Musa ní Ọlọ́run o.
Laqad akramtani.
Ìwọ Ọlọ́run o ti pè mí Musa lé.
Bikaramati.
Pẹ̀lú àpọ́nlé kan.
Lam tukrim biha ahadan.
Lakad akramtani bi karamatin lam tukrim ahadan. Ìwọ Ọlọ́run o ti pè mí Musa lé pẹ̀lú àpọ́nlé kan tó ọ̀pẹ́ nìkan lé bẹ́ẹ̀.
Minal alamina qabli.
Ní gbogbo ayé ṣáájú èmi Musa.
Faqala Allahu ta'ala.
Ọlọ́run wá ń bá Musa sọ̀rọ̀ báyìí.
Ya Musa.
Ìwọ Musa.
Inni istafaytuka ala nnasi birisalati.
Ojú gángan nù láti bẹ̀rẹ̀ tó ti fẹ́ wí ni.
Inni istafaytuka ala nnasi birisalati.
Ìwọ Musa, èmi Ọlọ́run mo sà ọ́ lẹ́sà pẹ̀lú tírà mi kí n bò fún Musa rí ìbáṣepọ̀ kú láyé o. Àbábá Muhammadu.
Àbábá Muhammada. Ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàájì o, àwa ò bá kan láyé mọ́. Tàwọ́rẹ́tà ti Musa, Injila ti Isa, Sábúrà tu Dáúdà, Al-Qur'an Sẹ́lá.
Àtàwòrán òun la fún Musa, Injila òun ni Bible òun la fún Isa, Sabura òun la fún Dawuda tí ń jẹ́ Davidi. Ẹ̀rí Alukurahani mẹ̀tàmà òun la wá fún Anabiwa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin tẹ́ ẹ bá bówó, èmi ń wówó.
Ìbá ṣe pàkúláyé àbábá Muhammadu, àbábá Muhammada, 600 lẹ́gbàjò àwọn ìbá kàláyé wọn. Tàwọ́rẹ́tà ti Musa, Ìnjílà ti Ìsá, Sábúrà tu Dáwúdà, Al-Qur'ani kò sẹ́lá.
Bàbá ẹ̀ bọ́ bá gbà fún ọlọ́jẹ́ mẹ̀tàmà ní owó lòun wá láyé tó ẹjọ́ ọba wówó òun lọ́mọ tí ń ṣe ọ̀rọ̀ kan ní rìfà ní ń pè mí padà sí àti parí gbogbo ẹ̀.
Alhamdulillah.
Àsáró oṣèwọ̀n àsáró ìgbọ́.
Inni istafaytuka ala nnasi birisalati.
Ẹ dákun mọ́ fọlọ́n bẹ̀yìn, ẹ jẹ́ ń débi àdúrà kẹ́tọ́ máa náwó. Ọ̀rẹ́ mi wọ́n lọ jókòó. Bí n bá débi àdúrà, ẹ jẹ́ ń parí ọ̀rọ̀ dáadáa yìí. Torí pé àbáwá ìmọ̀mù ojú mi lẹ́ẹ̀tì fún wọn láwọ̀ ọdún kí n tó mọ lọ bí tí ń lọ.
Bẹ́ẹ̀ni.
Yóò sojú mi báyìí. Tọ́lá àfa wa alájà, bàbá wa alájà àgbà, wọ́n pọ́n kéèyàn ìjókòó àwọn lórúkọ àwọn ìyá south. Bàbá pọ́nlé púpọ̀.
Allah.
Kọ́dà bọ́ sọmọ kínkínní lọ́wọ́ ní ìgbà náà kìnìún kan jàmú yàtú kàmálí bàbá ń lọnu bàbá ni ó sì tẹ́lẹ̀ bẹ́ẹ̀ mi náà ti tẹ́lẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Mọ kọ́ sí bàbá alájà àgbà ni.
Alhamdulillah.
Torí náà ẹ̀yin ọlọ́jẹ́ alẹ́ Musa wà wọnú tíra rẹ̀ ọlọ́wọ́ ni wọ́n Musa mo sà ọ́ lẹ́sà pẹ̀lú pé mo rán ọ́ sẹ́.
Wa bi kalami.
Mo tún sà ọ́ lẹ́sà pẹ̀lú kí n máa sọ̀rọ̀ kọ́ máa gbọ́.
Fakhudh ma ataytuka bi quwwati.
Ètí mo gbélé ọlọ́wọ́ ìwọ Musa wá gbà mú pẹ̀lú agbára.
Wa kun mina shakirina.
Wọ́n mina shakirina.
Wa kun mina shakirina.
Kọ́ wa lọ kọ́ lọ jẹ́ni tí ọmọ dúpẹ́ fẹ́mi Ọlọ́run pẹ̀lú tí mo ṣe fún ìwọ Musa.
Wa tamutu ala hubbi Muhammadin.
Bàbá wa ìmọ̀mọ́ àgbà fún gbogbo ọlọ́jẹ́ inú ọpẹ́ tẹ́ mọ̀ ọ́ dún lónìí bẹ́ẹ̀ bá sí mọ́ bí kàmọ́lì yóò ti máa wà ní iná ni.
Allah.
Látọjú yín lẹ̀ ti ń rí báyìí o pé wọ́n lọ́ mo dúpẹ́ bẹ́yìn mi ò ti rí mi bá sí mọ́ náà ni. Àáfàá mi ò parẹ́, ìlànà àáfàá mi ò parẹ́, ìlànà àáfàá mi ò parẹ́, ẹ̀ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ Musa kò sì kú bọ́ bá kú kó kúnú Islam.
Faqala Musa.
Alẹ́ Musa wá ń dáhùn.
Ya Rabbi wa ma Muhammadun.
Ẹ yòó bú ẹ kí wọ́n gbọ́ dáadáa.
Ya Rabbi wa ma Muhammadun.
Ẹ dákun, ẹ fi wọ́n síbi tí wọ́n jókòó, ẹ fi wọ́n síbi tí wọ́n jókòó, ẹ dákun, ẹ fi wọ́n síbi tí wọ́n jókòó torí Ọlọ́run, ẹ dákun. Inú àwọn ádábù, inú àwọn ẹ̀kọ́ jókòó láyé, wọ́n bá ti ń ṣe wáàsí lọ́wọ́ tí wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ dákun, gbogbo ẹni tó bá wọlé, ìwọ tó fẹ́ mú ọ lálejò, ibi tẹ́ jókòó ni, ẹ dákun, Ànábì ló wí o mẹ́nu tíra o.
Ya Rabbi wa ma Muhammadun.
Ẹ̀yin ọlọ́jẹ́, Ànábì Musa wá ń bi Ọlọ́run, ìwọ Ọlọ́run wà má Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tala nẹ́bì gan.
Qala Ahmad alladhi athbata ismuhu ala arshi.
Ọlọ́run ní ìwọ Musa, Ahmada tí ń wí òun lẹni tí mo fún kọ rẹ̀ rinlẹ̀ sórí àrà àlẹ́ àrà sí èmi Ọlọ́run.
Qabla an akhluqa as-samawati wal arda.
Ṣáájú kí n tó dá sánmà àtilẹ̀ lànàbì tí ń bẹ.
Bi alifi aami.
Ẹ̀rí bí alifi àmì 1,000 ọdún mo ti dá. Ẹ máa wo nǹkan.
Bi alifi àmì wa innahu nabiyyi.
Muhafifa ni wà innahu ni àbí mushaddidan.
Wa innahu nabiyyi.
Anabi tí mo sì wí innahu nabiyyi, anabi mi ni.
Wa safiyyi.
Ayò mi ni baba Sulemana Yaya ẹ̀rí Ọlọ́run wọn ayò mi ni innahu nabiyyin wa safiyyi.
Ànábì mi ni, ààyò mi ni. Ẹ máa wo kan.
وخيرتي من خلقي.
Bàbá ìmọ̀mọ́ àgbà gbogbo ọlọ́yẹ, mo sì sálẹ̀ sànú gbogbo ẹ̀dá tí mo dá.
وهو أحب إلي من جميع خلقي.
Kódà ìfẹ́ rẹ̀ wá ń bẹ lókàn àyà ẹ̀mí Ọlọ́run, mo nífẹ̀ẹ́ rẹ̀ ju gbogbo ohun tí mo dá.
وجميع ملائكتي.
Àti gbogbo àwọn màláíkà mi, mo nífẹ̀ẹ́ rẹ̀ jù wọ́n lọ.
فقال يا ربي.
A ààrẹ Musa ò tún dákẹ́. Ó ní ìyá Ọlọ́run o.
إن كان محمدا أحب إليك.
Bọ́bá ti pọ̀ bá wá nífẹ̀ẹ́ ànábì Muhammad dáadáa.
من جميع خلقك.
Ayára fún inú àwọn ẹ̀dá tó dá máa bọ̀ ayára lọ kí ọba ìmọ̀ máa gbà máa bọ̀ ní.
فهل خلقت أمة.
Ǹjẹ́ o tún dá ìjọ kan?
أكرم عليك من أمتي.
Tó tún wá lápọ́nlé ju ìjọ èmi alẹ́ Musa lọ.
فقال الله تعالى.
Máa bọ̀ lọ́dọ̀ mi báyìí wá jòkó dàkú. Jáfa yóò jòkó náà. Máa bọ̀ wá jòkó ní mọ́ kẹ́ni kankan mọ́ tó bá wọn.
أكرمك الله.
Yarhamakallahu ya murabbi. Sannan kẹ́ni. Tó.
يا ربي.
Ọlọ́run o.
إن كان محمدا.
Bọ́bá ṣe pa nàbì.
أحب إليك.
Ọ̀fẹ́ràn rẹ̀ o sì nífẹ̀ẹ́.
من جميع خلقك.
Mo ti débẹ̀ wọn inú gbogbo ẹ̀dá tó dá.
فهل خلقت أمة.
Fahal khalaqta ummata. Ìjọ dáwọn ìjọ kan.
أكرم عليك من أمتي.
Tí wọ́n lápẹ̀lẹ́ ọ̀rọ̀ wọ Ọlọ́run jùjọ mi lọ.
فقال الله تعالى.
Ọlọ́run wọn dá Musa lóhùn.
إن فضل أمة محمد.
Ẹsẹ̀ wọn yóò bí, ẹsẹ̀ wọn yóò bí dáadáa jáde. Ẹ yóò ń bú ẹ̀ dáadáa kí wọ́n gbọ́dọ̀
صلى الله عليه وسلم.
Ó ní ọlá ọlá tí ń bẹ fún ìjọ ànábì tó ń béèrè lọ́wọ́ mi.
على سائر الأمم.
Ọlá ní ga ó sì ju gbogbo ọlá tí ń bẹ lórí gbogbo àwọn ìjọ yòókù lọ.
كفضلي على جميع الخلق.
Ọlá gẹ́gẹ́ bí ọlá èmi Ọlọ́run lórí gbogbo ẹ̀dá tí mo dá.
قال يا ربي.
Alẹ́ Musa tún ní Ọlọ́run o.
ليتني أراه وأراهم.
Àṣewọ tí wọ́n ń ṣe mólídìí ànábì lẹ́kùn lẹ́yìn. Ìwọ tí wọ́n ń ṣe mólídìí ànábì ń ta yín.
صلى الله عليه وسلم.
Tọ́ ọwọ́ gbé sí àlọ́ kankan ọwọ́ àwọn pé ọ àfa yàrá wọn tiẹ̀ pé àṣé òníranú ànábì.
ليتني
Ń bọ̀ ń bọ̀ òníranú ànábì.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tó kí ọ̀rẹ́ rẹ gé ń bò là ń lọ, mo fẹ́ sáré dé wájú ń bò lẹ́ lọ mólídìí òní ní mólídìí àdúgbò wa ẹ tọ́ dákun máa lọ ẹ máa fàdúrà ràn wọn náà lọ́wọ́. Àṣé òníranú ànábì.
Allah.
Sá ànábì tiẹ̀ ní àbá ànábì ti gbogbo yín. Ànábì tiẹ̀ nìkan ní àbá ànábì gbogbo yín. Torí náà gbogbo yín àgbàlagbà tẹ jáde wá lóyún lójúlé kọ̀ọ̀kan lọ́jẹ́ ẹ ní sábà máa burú.
آمين. ليتني أراه وأراهم.
Bàbá wa ìmọ̀mọ́ àgbà fún gbogbo ọlọ́jẹ́ àná Musa ní ọmọ ṣe o kí n rí wọn káwọn náà ó sì rí mi àwọn ọ̀dọ́ tó ń wí ìwọ Ọlọ́run.
قال يا موسى.
Ọlọ́run ní wọ́n Musa.
إنك لن تراهم.
Ó lè rí wọn.
ولو أردت أن تسمع كلامهم.
Kọ́lá bàbá fẹ́ tó fẹ́ gbọ́hùn àwọn ìjọ ànábì tí ń wí.
أسمعتك.
Ìjọ gbọ́hùn wọn.
قال
Àmọ́ kò ṣe é rí.
قال يا ربي.
Ẹ dákun ẹni ọba yẹjọ ànábì Muhammad kò ní sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Ànábì Musa ò tún dákẹ́.
قال يا ربي.
Qala ya Ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
ربي. قال يا ربي.
Ọ ẹ̀yin náà ti di Buhari Musa lẹ́nu sẹ́jú kan yìí.
فإني أريد أن أسمع كلامهم.
Bàbá wa ìmọ̀mọ́ àgbà gbogbo ọlọ́jẹ̀ ẹ̀rí níta akẹ́rọ̀dọ̀ yìí làwọn ń tọ́ lónìí ni.
أكرمك الله.
Ànábì Musa ni ó dà bí n bá lè rí wọn, mo fẹ́ gbọ́hùn àwọn ìjọ ànábì dá.
فقال الله تعالى.
Ọlọ́run wá ń sọ̀rọ̀ báyìí.
يا أمة محمد.
Ẹ̀rí Ọlọ́run fi wá ṣe báyìí nínú fa. Ìwọ ọ̀dọ́ àdúgbò òkìrun àbíjọ ẹnìkan bá kú ò lè níláárí.
يا أمة محمد.
Ìwọ ọ̀dọ́ àdúgbò ọba wa gba àwẹ̀ rárá bọ́ ọba wọlé ọ̀jẹun ònúnú ò lè Níláárí.
يا أمة محمد.
Ìwọ ọ̀dọ́ àdúgbò kọ̀ríbù ẹnu ọ̀nà yìí ni wọ́n ti ń ṣe ọ̀bá wọn ṣe gbogbo ẹgbẹ́ mítìnì ló sì ṣe láyé òun lè níláárí.
يا أمة محمد.
Ìwọ ọ̀dọ́ àdúgbò gbogbo mítìnì ayé lọ́lọ́ naspa ti ń bẹ́lẹ́nu ọ̀nà yìí ọ̀bá wọn ṣe òun lè níláárí.
يا أمة محمد.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ní wọ́n ń pè Ọlọ́run wa ni ẹ̀yin ìjọ ànábì.
فأجبنا كلنا.
Bàbá ìmọ̀mọ́ àgbà fáàjábúná kúlù náà ẹ̀rí gbogbo wa wá dá Ọlọ́run lóhùn.
من أصلاب آبائنا.
À ń bẹ ń bàrà àti bàbá aláwa ànábì Ádámà ń bẹ̀ láti dáhùn.
وأرحام أمهاتنا.
À ń bẹ nínú àpò bí ìyá wa ń bẹ̀ láti dáhùn.
لبيك اللهم لبيك.
Gbogbo ẹ̀ tó bá máa wáyé padà ẹ̀yin náà ní làbáyéká Allahumma làbáyéká ẹ̀wí bẹ́ẹ̀.
لبيك اللهم لبيك.
Bọ́ọ̀bá ti ló sà nílé tó ń ta pósí lọ́lọ́jẹ̀ tá a wà yìí máwùlẹ̀ sí làbáyéká Ọlọ́run ò ní gbọ́.
لبيك اللهم لبيك.
Bọ́ọ̀bá ti ló ń dé bàbá ó dé aburú tó ní bọ́ọ̀bá ti ní máwùlẹ̀ sí làbáyéká ò lè kúre.
لبيك اللهم لبيك.
Bàbá bọ́ọ̀bá ní tìró bọ́ọ̀bá lè tán ẹni bá wojú rẹ̀ wà délé wà lọ́ọ́ kú bàbá ò lè lálẹ́.
لبيك اللهم لبيك.
Bàbá rí bẹ́ẹ̀ Allahumma salli ala
سيدنا محمد. اللهم صل على سيدنا محمد.
Allahumma salli ala
سيدنا محمد. يا ربي صل على سيدنا محمد.
Oní nísìnyí.
Àwọn bàbá wa ní nísìn.
Torí pé jòkó yìí jẹ́ jòkó àdàbí yá.
Àwọn bàbá wa nítorí pé jòkó yìí jẹ́ jòkó àdàbí yíyà.
Àwa ń lọ gáréjì Ọ̀fà ní ìdájúkọ Kwara Express.
Àbá ní à ń lọ gáréèjì Ọ̀fà ní ìdájúkọ Kwara Express.
Àmì bàbá wa alájà bàbá wà láyé.
Àwọn bí bàbá wa Aláàjì àgbà bá ń bẹ láyé.
Wọ́n dé ìyá yín lónìí.
Wọ́n ó dé ìyà yín lónìí.
Wàláhì wọ́n dé ìyá.
Àbálá àtúfọlọ́ ń búra sí wọ́n ó dé ìyà yín.
Ìpè wọ́n ní àwọn Kàmáálí ajá Ibrahim nkọ́rí. Ẹ̀yẹ lọ tẹ́lẹ̀ de wa wa náà máa bọ̀ wá wọ́n làwọn ọmọ wa sábàbù bàbá alájà bó dé yín lónìí.
Wọ́n dé ìyà yín.
Káwá pé ń gba wọn ò sí mọ́ káwá pé nítorí ibi tá a ti rówó lọ́hùn ká máa sáré lọ bẹ̀ ká máa du eré ara tiwa ni Buhari Musa alẹ́ adabi.
Bẹ́ẹ̀ni.
Ní mo fi lọ́lọ́run lọ́mọ yẹ Buhari Musa ti ń bẹ́ ń lù. Kọ́dà Buhari ti ṣe gosmith yẹ bá kọ́kọ́ dé lọ́rin pé ẹ dákun Buhari Alájì ni wọ́n Alájì Buhari ọba tẹ̀sí pọ́lọ́ kadà dání aa bàbá o ọmọ Musa lẹ́yìn mi ò rò pé ọmọ Musa kéré yìí Buhari á nà fi eléyìí tó ń wí. Bàbá Alájì àgbà lọ́jọ́ wọn mọ̀ dandan ni pé níta bá ti bomi sí báyìí káwọn náà wọn bomi tì ní ọlọ́mọba kí àbá Alájì àgbà.
Àmín.
Salatu rabbi
Wasalamu. Salatu rabbi wasalamu.
Ọlọ́run sọ bẹ́ẹ̀.
Alal kamali aladabi.
Ẹ̀wí.
Salatu rabbi wasalamu.
Ọlọ́run kí àbá Alájì àgbà.
Salatu rabbi wasalamu.
Ọlọ́run kí àbá Alájì àgbà. Wọ́n jẹ́ bàbá orí ìnira bí wọ́n wà.
Alal kamali aladabi.
Gbogbo tí bàbá sílẹ̀ ọlọ́mọdé wà jẹ́.
Olúwa salatu rabbi wasalamu.
Bàbá ṣàánú Alájì àgbà.
Salatu rabbi wasalamu.
Ẹ̀mí Alájì àgbà jẹ́ ọmọ